Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ó ti jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ wà lọ́wọ́ àwọn gómìnà gómìnà káàkiri ilẹ̀ Nàìjíríà lórí ìṣòro ààbò tó dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé ìṣòro ààbò tí Nàìjíríà ń kojú lásìkò yìí kì í ṣe ẹ̀bi ààrẹ nìkan o, bí kò ṣe pé àwọn gómìnà àwọn náà lọ́wọ́ níbẹ̀, nítorí pé gbogbo àwọn gómìnà ó ní àwọn náà wọ́n ń gba owó ẹ̀ṣọ́ ààbò lóṣooṣù, àwọn náà sì gbọ́dọ̀ ní ipa tí wọn yóò máa kó lórí ètò ààbò ní ìpínlẹ̀ wọn. Ǹjẹ́ kí ló dé tí Fáyọ̀ṣe tó fi ń sọ ọ̀rọ̀ yìí? Ṣé kì í ṣe tuntun mọ́? Béèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń sọ, àtúnwí asán ẹni yóò jẹ́ wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti dàrú, ó sì ti mẹ́hẹ̀ kọjá sísọ, nítorí pé bí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba tí wọ́n fún lórúkọ báńdíìtì bí wọ́n ṣe ń jìyàn gbé, bẹ́ẹ̀ ni wọ́n ń pààyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ẹni àti sùn nínú ìlú, pàápàá àwọn ìlú tó bá wà ní abúlé tàbí inú igbó ni ló ti di ìṣòro fún. Bẹ́ẹ̀ béèyàn bá tún rin ìrìn àjò láti ìrọ̀lẹ́ wọ alẹ́, ọkàn olúwa rẹ̀ gbọ́dọ̀ wà lókè ni pé wọ́n lè dá èèyàn lọ́nà kí wọ́n sì jíyàn kó wọgbó lọ. Pàápàá ìṣẹ̀lẹ̀ tó fa ariwo ńlá káàkiri Nàìjíríà àti ilẹ̀ Yorùbá kò ní báwọn Fúlàní afẹ̀míṣòfò bá ṣe ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lábúlé Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ Yáwọ́ta tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ bíi 3 sẹ́yìn, tí wọ́n jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé wọgbó lọ, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ló máa di ariwo ńlá èyí tó ti fa ìwọ́de tí àwọn èèyàn tó ń ṣe ìwọ́de káàkiri Nàìjíríà nítorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣá ò nígbà tí ó ń sọ̀rọ̀ lórí báwọn èèyàn bá ṣe ń da gbogbo ẹ̀bi ru olórí oko orílẹ̀-èdè yìí, èèyàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifíṣàn Channels lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹfà ọdún yìí, the 1st of June 2026, níṣe ni Ayọ̀délé Fáyọ̀ṣe jẹ́ kó di mímọ̀ wípé Tinubu nìkan kọ́ ni wọ́n gbọ́dọ̀ bú. Ó ní gbogbo àwọn gómìnà tí wọ́n ń ṣàkóso ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni làwọn náà ní ẹ̀bi nínú ọ̀rọ̀ yìí, nítorí pé wọ́n gba owó ètò ààbò àti pé àwọn ni olórí ní ìpínlẹ̀ nìkọ̀ọ̀kan wọn. Fáyọ̀ṣe wá tú àṣírí lórí àwọn Fúlàní afẹ̀míṣòfò. Ó ní nígbà tóun wà ní gómìnà nígbà ayé tòun ní Èkìtì tí ètò ààbò fẹ́ dàrú, ó lóun ò dúró de ìjọba Buhari o. Ó ní ṣe ni òun gbé ìgbésẹ̀ tí òun kó àwọn ọlọ́dẹ ìbílẹ̀ jọ, tí òun sì rí àwọn afurasí bíi 77, 67, tóun rí wọn mú. Kódà ó ní nínú wọn òun rán bíi 17, 17 lẹ́wọ̀n. Ó ní nínú àwọn 17 yìí, 15, 15 ló jẹ́ Fúlàní nínú wọn tí wọ́n jẹ́ bandit tó ń fẹ̀mí ṣòfò. Ó ní kì í ṣe pé òun fi eléyìí bá àwọn Fúlàní orúkọ jẹ́ o, ó lóun sọ bọ́rọ̀ ṣe rí ni. Nígbà tọ́wọ́ wá tẹ àwọn bandit tó ń rán wọn lẹ́wọ̀n, ó ní ṣe ni gómìnà ìpínlẹ̀ Kánò ńgbà náà tó jẹ́ Fúlàní, ìyún Abdullahi Ganduje, níṣẹ́ ló wá bá òun ìpè kí ló dé tóun ti àwọn Fúlàní àwọn èèyàn àwọn mọ́lé. Ó ní lẹ́yìn náà ní Emir ìlú Kánò òun náà mà tún wá, ó wá bóun ṣe pàdé ìpè kí ló dé tóun ti àwọn Fúlàní mọ́lé. Ó ní lẹ́yìn ilé ni wọ́n tún ránṣẹ́ láti ọ̀dọ̀ Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo Fúlàní àti Mùsùlùmí Nàìjíríà ìpè kí ló dé tóun gbógun ti àwọn Fúlàní ẹ̀yà òun. Ṣùgbọ́n tí Fáyọ̀ṣe ní òun ò gbógun ti ẹ̀yà Fúlàní, ó láwọn báńdíìtì tó ń da ìpínlẹ̀ òun láàmú ló ń gbógun ti, tó sì ní irú ìgbésẹ̀ tó ń gbé yìí káwọn gómìnà náà ká gbé, ká má ṣe dúró de ìjọba àpapọ̀ tàbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ojúṣe lórí ètò ààbò kì í ṣe iṣẹ́ ààrẹ nìkan, iṣẹ́ àwọn gómìnà náà ni àti iṣẹ́ gbogbo aráàlú, nítorí tó ní àwọn gómìnà àwọn náà ń gba owó oṣù lórí ètò ààbò.